Rìn náà jọ lọ. Don't you dare him, no, no. If you no want palava. Bruno, Bruno, yeah. Bruno. Ìlú tí ó sọ fún ẹ̀ṣẹ̀ kò sí.
Hello, baby.
Hello.
Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ ni pé bó ṣe ń ṣe fún mi, mi ń like ẹ̀.
Báwo ni mo ṣe ń ṣe?
Ọjọ́ wo ló máa wá rí mi gangan? Ọjọ́ wo ló máa wá sọ́dọ̀ mi tí máa fi ẹ̀ gangan ẹ́? Báwo ló ń ṣe báyìí? Jẹ́ kí n feel gbogbo àwọn kinní yìí náà.
Wo bí Rótìmí àbí kí náà porúkọ ẹ̀. Wo bí ṣé kí n bẹ́ẹ̀ sọ sọ̀rọ̀? Ṣé ò ń gbọ́ mi ṣá? Wo sórí ọ̀rọ̀ afẹ́fẹ́ ìlara wa àbí àfihàn wa kọ́ ni kókó for now. Nǹkan tó ṣe kókó gan ni pé mo sọ fẹ́ pé kó fún mi lówó látijọ́ yìí. Ó kọ̀ ò fún mi lówó, òun yí mi síbi, òun yí mi sọ́hùn. Wo bí tó bá wọ̀ pé o fẹ́ kémi àti ẹ fi ìlara wa ká ríra bí mo ṣe wà yìí, owó gangan ni kókó o, owó yẹn gangan ni kò fún mi. Tó bá ti fún mi lówó, ó ti tán, màá rí ẹ̀ nà ó.
Obìnrin, owó yìí ni, owó yìí ni, lẹ́yìn owó. Owó tún ní. Kí ló ṣẹlẹ̀? Má jẹ́ kó wó báyé jẹ́ náà. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń fún ẹ lówó ni? Àtijọ́ tí mo ti ń fún ẹ náà, ṣó fún mi ní face ni? O kò máa ń fè ní dé ní fọ́ọ̀lá dọ́là, ọkọ̀ máa ń tàn mí. Mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Torí díọ̀ tó lórí kórí ọ̀rẹ́ mi. Jàtìjàtì olóhùn lásán lásán ẹ̀. Báyìí kó máa bóbó ẹ̀, kò ní kankan lọ́wọ́ o. Gbogbo títà bá mu kù ní club ló máa ń gbé o. Kò ní anything, àwa làwa máa ń bọ̀, àwa làwa ń bọ́ṣọ sí lọ́rùn, là ń ṣe everything o. Gbogbo nǹkan tó bá rí lára ẹ̀ tiwa ni o. Kò lówó o. Olówó dẹ̀ ni fine boy, olówó gangan gangan ló yẹ kó máa ta sí o. Ó dáa. Wá, mo ti gbọ́ ẹ, kò sí problem. Kò sí problem. I love you.
Same here.
What do you mean, baba?
My sweetheart, how are you?
Ọlọ́run ló wú ẹ.
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe? Mo kú ọ, mo ti kú, mo ti kú, mo ti dákú, mo ti dákú ọ, mo ti dákú.
Rótìmí rẹ tèmi, Rótìmí rẹ tèmi. Ọlọ́run ó gba Sátọ̀dẹ̀ lọ́wọ́ bọ́dẹ̀ gbé Sunday mi lọ́wọ́. Ah, ó ṣe tèmi èmi. Ah, n tó máa jẹ́ ni mo wá káàkiri. Olùfẹ́ jẹjẹ ló fà mo pé lórí fún mo ní kò sí ó ní kí bẹ́ẹ̀ wá lọ.
Ah, mo ti kú, bíbí bá mi, ah, mi bá mi sọ̀rọ̀, ah, mo ti wáyé mi jẹ́, mo dárò, mo dárò, ah, ayé mi bàjẹ́.
Ah, hello. Èmi náà ti fura pé bó ṣe sound lẹ́ǹkan yẹn, ó likely kí idiot yẹn ti wọlé. Wọ́ ṣàfihàn sílẹ̀, ọ̀tọ̀ lọ́rọ̀ tiẹ̀, èmi mọ̀ bí mi ṣe máa play game mi láàrin yẹn. Nǹkan tí mo kàn máa sọ fún ẹ sìn, bí mo ṣe sọ "I love you" yẹn, now màá wá sọ padà sí ìwọ náà, wàá reply mi. Baby, I love you. Ó tún cut phone. Kí ló ń ṣe bọ̀bọ̀ idiot olórun? Ó tún ti débẹ̀ again. Kí ló ń ṣe iná? Tó máa tẹ̀lé obìnrin ṣoṣoṣoṣo wèrè, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ fọmọ láyè kó jẹ́ kó ṣayé ẹ̀ nà. Ah, kò dẹ̀ lówó o, kò lówó o.
Ọ̀rẹ́ mi ló tì mí, ọ̀rẹ́ mi tó sí mi, ọ̀rẹ́ tèmi, ọ̀rẹ́ tí mo mi best friend mi.
Nǹkan tí mo hate jù láyé mi, láyé mi, òun ni pé kéèyàn máa dalẹ̀. Tó wá dalẹ̀ ó dà. Tí ọba tí wàá fẹ́ dalẹ̀, tó tún wá jẹ́ pé àwọn tó tún máa ń dalẹ̀ ọ̀rẹ́ yẹn. Tó bá ní pé kí n mú wọn lọ síbẹ̀ yẹn, kí n lọ pa wọn, mi ní mú wọn yìí kí tó pa wọn.
Kò tiẹ̀ le tó yẹn. Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, èèyàn kì í máa ń bá wọn jà.
Èèyàn kàn máa need láti yẹra fún wọn ni. Ó kàn jẹ́ pé èmi ń tèmi o, mi ò lè bá rú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣọ̀rẹ́.
Ẹni sùúrù lọ, kí ni nǹkan tẹ́ ń sọ? Tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni? Ṣé ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni? Ìwà dalẹ̀ lẹ́ ń pọ́nlé báyìí. Ìwà dalẹ̀ ò ṣe pọ̀n, Ọlọ́run kò ṣe pọ̀n. Ọ̀rẹ́ dání ò tó pọ́n, ẹni abínibí ń dání. Kí lẹ wá ń sáré káàkiri fún? Jọ̀ọ́ dẹ̀ bí nǹkan lọ́wọ́ sí wọn náà. Kí ni nǹkan tó rò tó fi dọ́rọ̀ ilé ló fẹ́ mọ̀?
Mo ṣàkàn tí ẹ̀ ń rò pé àwọn èèyàn kan ṣàwà nínú ayé yìí náà tó máa ń dalẹ̀ ara wọn ṣá. Ìyẹn náà kọ́ kí n rò, mo kàn rántí náà, inú kàn tiẹ̀ kàn rú mi wá ni.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ ìsọ̀rọ̀ mi tẹ̀ sọ̀rọ̀ ẹ mọ tó ṣẹlẹ̀. Ayé táwa ṣe ń lé mi, ọ̀rẹ́ dá sí mi lọ́rùn. Ẹ má panic, ẹ gé Ọlọ́run gégé làwọn Ọlọ́run.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Kí ló kó dání? Èló ló wà lọ́wọ́ ẹ̀ tó ní kí Wàsíù Àyìndé wá ṣeré fún ẹ? Kí ló ṣẹlẹ̀? Ah, níbi tí mo wà, o sọ pé ká má panic. Ṣé wọ́n ló fẹ́ wọtí fún wa ń bí ni?
Máa ń fọ́ ní o.
Rótìmí ò fojú di mi.
Ẹ méjèèjì, Ẹ má
So irú ọtí tèmi bá wá rà.
Jó sọ̀rọ̀, jó
fẹnu
Fẹ́ sanwó.
sọ̀rọ̀, jó sọ̀rọ̀, mo gbọ́.
So nǹkan tèmi bá wá dá sílẹ̀, so ẹ̀mí ti ẹ̀ gbé.
Rótìmí rẹ̀ fojú di mi.
Ẹ má fẹnu ṣe, ẹ set, ẹ kówó sí mi lọ́wọ́.
Ó fojú di mi.
Tani àti tani?
Ẹ̀yin méjèèjì.
Wọ́n gan rí mi fín màmá bá taka ilé taka.
Mo ti gbọ́.
Ọgbẹ́ni, mú nǹkan tó bá fẹ́ mu máa rí o tún lè kó lọlé.
Bama Bama Bama.
Ẹ pè lórúkọ mi.
Ti ẹ̀dá báyìí. So drama tí Rótìmí fẹ́ bá mi play lélẹ̀. Mo like game tí Rótìmí bá mi play yìí. Ó appreciate ẹ̀ gan. Àmọ́ màá jẹ́ kó yẹ wípé oníjó pàdé onílù, màá dẹ̀ bá jó sílùú ẹ̀ gan. À màá bá jó sí. Ọlọ́run gbọ́. Sọ́wọ́lá àtijọ́ tẹ̀sẹ̀ bọ̀.
Okay. Orúkọ mi ni Bruno. Mo níbẹ̀rù Ọlọ́run gan. Mo dẹ̀ máa ń kóyàn mọ́ra. Mo nífẹ̀ẹ́ àwọn ọmọlàkejì mi gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí. Love thy neighbor as you love yourself, right? So I adhere to that. Àmọ́ nǹkan ẹyọ kan, òun ni mo yòdì sí. I don't joke with my business. Neither do I joke with my money. Ẹnikẹ́ni tó bá rò bí pé òun smart nínú yín, àbẹ́yìn tó bá fẹ́ play funny, hanky panky, things like that. Ikú ni o, kì í ṣàrùn. Kí ni mo wí?
Ikú ni, kì í ṣàrùn.
Fantastic. All right. Help yourself.
Èmi Alex, tí bá dalẹ̀ kí n bá lẹ̀ lọ.
Àṣẹ.
Charles Chukwu, tí n bá dalẹ̀ kí n balẹ̀ lọ.
Àṣẹ.
Idris Aramide, tí bá dalẹ̀ kí n bá lẹ̀ lọ.
Àṣẹ.
Hi, Animat Ali, tí bá dalẹ̀ kí balẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Okay.
Gbogbo náà, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wọ́ ló fà. Mo ti máa ń sọ fún ẹ pé àwọn boys tó máa introduce wa yìí, àwọn boys wọn wà reliable. They are too greedy. Ah, ní ìdírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, we need competent people, people who are reliable. Kò ń ṣe àwọn tó máa bá wa gbé ọjà, tó máa gbé ọjà wa lọ, tó tún máa lọ pẹ̀lú owó wa. Ọ̀rẹ́, tá a bá continue báyìí, má jẹ́ kí n parọ́ tán ẹ̀, a máa padà sóko àárọ̀ wa. Èmi bẹ́ẹ̀ mi ṣe wáyé, mo rẹ́ láti padà lọ sí abúlé yẹn o, pẹ̀lú gbogbo ilé ìtọ́lọ́hún ti ṣe tó wó ti wà yìí. Please get very competent guys, people that are reliable.
Bros Bino Bino.
Olúfúnra ẹ̀.
Bros Bino Bino.
Olúfúnra ẹ̀.
Báwo kà sí?
How are you?
Bros Bino Bino, láti jọjọ kí ló dé mí rí mo kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ mi.
Bros Bino Bino.
Báwo ni school?
Sexy. Ah, báwo?
School. Eléyìí máa ti parí school tipẹ́. Àdúrà tá à ń gbà sí ni pé kó ríṣẹ́ gidi.
Tiẹ̀ dá. Ibi tá a fẹ́ gbé obì sí, obì tí wù bẹ́ẹ̀. Bọ̀dá mi ló fi ọwọ́ ara wọn ṣe ra wọn. Yes! Ẹ jọ̀ọ́ tó lọ, mo ti pé bọ̀dá mi láyé wọ̀nyí gbà mo ò ní ṣe. Ẹ gbà mí sí kọ́ńpìnì kí mo bá yẹn máa ṣiṣẹ́ bọ̀dá mi lọ. Táwọn atákálẹ̀ dèbí omi tó bá yà ní báyìí, gbogbo ní bọ̀dá mi yẹn pẹ́ ṣiṣẹ́. Nítorí kí ni mo ṣe fún wọn?
Jọ bá mi wo bọ́ì dáadáa, bá mi àṣẹ̀ṣẹ̀ wo látòkè délẹ̀. Ṣé ó jọ ẹni tí yà ń jẹ? Ṣé o ní bó ṣe dúró yìí? 100,000 máa ń sọ fún every month láì béèrè lọ́wọ́ mi o. Jọ nítorí Ọlọ́run, ìtorí kí nìyàn ṣe ń ṣiṣẹ́, ìtorí owó kọ́ ni.
Bros Bino, ṣé ẹ gbọ́dọ̀ sí bọ̀dá mi sọ? Ṣé ẹ gbọ́dọ̀ sí bọ̀dá mi sọ? 100 naira. 100 naira.
100,000.
Ẹ ó yé mi, ọ̀rọ̀ yín yé mi, ẹ bá wọ̀ rí.
Ìwọ ṣáà farabalẹ̀, everything will be okay.
Ṣé tẹ́ mo tẹ́ ṣe rẹ̀ ni pé èmi fẹ́ rí yín, bọ̀ àti rí yẹn àti rí ẹ̀yìn, èmi mọ̀ máa rí yẹn, má wọ̀ rí. Ọlọ́run máa rí yẹn, Ọlọ́run. Bros Bino.
Olúmídé.
Ẹ wọ́n tẹ́ ṣe rẹ̀ ni pé ẹja fìyẹn lẹ̀.
Eré ìṣòro bíbá yìí náà, ọ̀rọ̀ lé nìyẹn náà, kí ló máa ń ṣe ẹ̀ náà? Tábà délé a máa sọ yẹn.
Tó kò sí wàhálà jẹ́ mọ́ kan.
Bí kìíní lè kí ọ̀rẹ́.
Ẹ sáré.
Ìwọ ló ń ba bọ́ọ̀ yìí jẹ́.
Àfilẹ̀.
Ẹ nígbà tí
Ó máa ń bàyàn jẹ́ ṣá.
Kí ló mọ̀?
Ìwọ náà kọ́ ló gbàjẹ́ dàbò mi.
Ọgbọ́n tó ní ló gidi fi.
Inú ẹ ti fẹ̀, 100,000 ló ń pè ní ₦100 kọ́ ló pè sí.
Bruno,
Olù.
Báwo lẹ ṣe bọ́ síbí náà?
Mo wà pa, kí ló wá bọ̀?
A máa yà yín lẹ́nu pẹ̀lú mi àbí?
Yeah.
Mo mọ̀ wá dúró yìí bíbá yìí ni torí mo mọ̀ pé tẹ́ máa gbà kọjá lélẹ̀.
Kí ló wá fún?
Mo ní díẹ̀ pé yín ni. Ẹ ṣe mo ká mo mọ̀ pé wà lè tukùrù, but bros bí mo tó ṣẹlẹ̀. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ ìbẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ bọ̀dá mi. Ṣé tí máa ní pé mo mọ̀ wípé bọ̀dá mi ò lè gbà kí n máa bá ń ṣiṣẹ́ pọ̀ ní company yín, mo parọ́ ni. Mo wá wò pé ta ló lè bá bọ̀dá mi sọ̀rọ̀ ju ọ̀rẹ́ lọ tó súnmọ́ pẹ́kípẹ́kí lọ, which is ẹ̀yin. Mo lè fẹ́ kí ìjọ kí bá mi bá bọ̀dá mi sọ̀rọ̀ kó gbà mí láyè kí n máa bá ń ṣiṣẹ́ pọ̀ company yín. Ṣé lè bẹ́ ṣe rí mi, mo já gan o, Ọlọ́run, mo já gan, mo já Ọlọ́run.
Ó já gan.
Mo mọ́wọ́ sọ̀pọ̀ Ọlọ́run.
Bíi ti báwo?
Bọ́sibínú, ẹnu mi bò, ẹnu mi bò, Ọlọ́run.
Ẹnu ẹ bò.
Ọlọ́run, ẹnu mi bò.
Ẹnu ẹ bò. Ọ̀rọ̀ ẹ ò yé mi.
Bọ́sibínú, ẹ mọ tó ṣẹlẹ̀, mo fẹ́ máa bá yín ṣiṣẹ́ tẹ̀ ń ṣe.
Irú iṣẹ́ wo là ń ṣe?
Báwo tí mo máa pè ní cocaine lánàá mọ̀ọ́dún nílé tó fẹ́ kó bá mi? Èmi ò ta cocaine. Kókó ni mò ń ta kókó.
Kókó lẹ́ ń ta. So ẹ mọ̀ paná mọ̀dọ̀ nínú ilé. Lẹ́ ń ṣiṣẹ́ ìdọ̀tí. Iṣẹ́ tí èèyàn ò lè sọ síta, táwọn èèyàn ò lè fetí gbọ́. Irú iṣẹ́ wo lẹ́ ń ṣe ìtorí Ọlọ́run? Torí ẹ̀ la ṣe kọ́ ọmọ wa kúrò ní Nàìjíríà bí. Tá a kó wọn lọ sí Amẹ́ríkà nítorí ọjọ́ tí wàhálà bá máa dé ni. Èmi nìkan máa dá ṣe ródóródó káàkiri nínú ilé bí nínú ilé ṣe tóbi tó yìí. Àbúrò ẹ̀ ló ti ṣe tán school sìn. Kò ṣe pé wọ́n fún ẹ níṣẹ́ gidi kan tó lè gbé lé e lọ́wọ́ pé kó wá ṣe. Àbó lè introduce irú iṣẹ́ tó ń ṣe kó introduce ẹ̀ sí. And again, kí ló tó ń wá? Kí ló fẹ́ tó lóun ò tí ṣe fún ẹ náà torí Ọlọ́run? Ó ti achieve now. Ó ti ní, ó ti kọ́ mi, ó ti ní many things. Kí ló tó wọ́n lè drop iṣẹ́ yìí? Mo fọlọ́run bẹ́ẹ̀ ni Sànyà. Sànyà, orí mo ṣe ń pè é bẹ́ẹ̀ yẹn. Mo fi Jésù bẹ́ẹ̀ jọ stop iṣẹ́ yìí now.
Jọ dúró náà fún mi ní kan fún mi some little minute kí n sáré close deal yìí jọ má bínú. Wo, my dear, sórí wọ́n ní díẹ̀díẹ̀ là ń yọ ọwọ́ láwọ̀, díẹ̀díẹ̀ ni wo fún mi time díẹ̀ sí. I will give up. I know what I'm doing. I'm good at this game. Ìwọ náà wò náà, láti jọ́ tí mo ti ń ṣe iṣẹ́ yìí, ṣé o ti ever gbọ́ pé ọlọ́pàá wá mi wá rí ni, àbí bóyá wọ́n arrest me? I know what I'm doing. I'm very perfect at this game. But tó bá jẹ́ pé bó ṣe wù ẹ́ lọ́kàn ènìyàn pé kí n quit fún iṣẹ́ yìí, but má worry, very soon má ṣe nǹkan tó fẹ́. After tí n bá ti seal deal tí mo ṣe yìí sìn, this very big deal, I promise you I will quit completely.
You know what you're doing, àbí? No, no problem. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan tó lóhun ṣá.
Come on now, trust me.
Sanya, please, má kò bá mi, I'm begging you, jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run máa ní bàtì ẹ jẹ́, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ọjà máa sùn sáfà rẹ̀ balẹ̀, fọkàn ara ẹ̀ balẹ̀, kò sí wàhálà.
Ìwọ ló mọ̀.
Ilé tó ti di tó ti ń pè mí Sànyà yìí, a jẹ́ pé orí lè wú nìyẹn o. My name is Richie.
Sure. Come in. Ṣe ọ̀rọ̀ tí àdéhùn wa?
Ikú ni kì í ṣàrùn.
Ikú ni kì í ṣàrùn. Fún kíni?
Tá a bá dalẹ̀.
Good.
Boss, mo kàn ní nǹkan kan tí mo fẹ́ sọ ní sir.
Go ahead.
Ṣe rí sir, lọ́jọ́ yẹn a try gbogbo effort wa pé kó má ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn. In fact, a gbìyànjú gan láti protect interest yín. Mọ́tò yẹn jóná jù. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé mo ṣe ra mọ́tò yẹn ni? Mo ṣe rà ni. In fact, mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìyàwó mi wà ní sick bed, ó wà lọ́sípítù.
Mọ́tò yẹn jó. Ìyàwó ẹ̀ wà lọ́sípítù. Ìwọ àti ẹ̀ jóná mọ́ mọ́tò. Àbí? Èló ní ẹrù tẹ́ gbé dání?
150.
150 million. Gone. Just like that. Abi? Okay, I don't talk too much, right? Tí ẹ bá débi tẹ́ ẹ̀ ń lọ, ibi táwọn yòókù yín wà.
Boss, please. Ẹ máa ní láti fún wa time díẹ̀ ká lè wá tá ẹ máa wá owó yẹn, a máa san àbí a máa san. Ẹ má worry, a máa san.
No, no, it's not a problem. Send wọn lọ sí ọ̀dọ̀ cousins wọn. Waste of Boss, boss, boss.
Boss, boss, please, please, boss, please. Boss, please.
Wọ́n ní tọmọdé bá mọwọ́ wẹ̀, á bá àgbà jẹun. Now, the only reason tí mo fẹ́ take risk tí mo fẹ́ ṣe is because you're a sharp guy and you're also smart. Àmọ́, sórí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nígbà ilé ni, ẹ̀dá alààyè kan ò gbọ́dọ̀ gbọ́n pa ẹ̀. Not even your brother. Am I clear?
Ẹni pé ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ ń bí lé ní ẹ̀dá láì kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́. Mo lè sọ fún tẹ́lẹ̀ pé ẹnu mi bò, ẹnu mi bò Ọlọ́run.
Ẹnu ẹ̀ bò.
Ẹ à nídìí gbogbo ilé ìgbọ̀n bó à nídìí ilé Ọlọ́run.
Farabalẹ̀. Òun lọ Brazil.
Blasi,
Bẹ́ẹ̀ni.
ah, mo ṣe tán.
Ìyẹn ló máa jẹ́ first trip ẹ̀ tó máa fi dán ẹ wò. And if you do everything clean and clear, your profit is ₦7 million.
₦7 million.
Bẹ́ẹ̀ni.
Bó 7 million.
Kò fẹ́ bẹ́ẹ̀.
Ah, lóòrò. Ẹgbàá mi sí bọ́dà mi.
Kí ni àwọn àgbà máa ń sọ nípa ẹni tó bá dalẹ̀?
Mo ń balẹ̀ lọ́nà.
Olúmídé, ó máa múlẹ̀. Are you ready?
Ah, mo ti ṣetán, mo ti ṣetán.
Gbà. Ṣé wàá okay?
Ẹ mo kò fi pé àní ìdílé mi.
Ṣé bolo ready?
Ah, mo ṣetán.
Fi ọwọ́ yìí sórí ẹ̀. Wàá máa wí bí ṣe ń wí. Èmi, Olúmídé.
Baby, má sọ fún mi pé wọ́n ti fún ẹ ní visa Brazil.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Ah, dúró, ìgbà wo ló lọ gba visa tó sọ fún mi náà? Ẹ báwo ló ṣe ṣe báyìí tó ń fi everything pamọ́ fún mi?
Ìyàwó mi, nǹkan tá a bá bò ló máa ń níyì. Ìyàwó mi, surprise mo fẹ́ ṣe fún ẹ. Àti pé nǹkan tó o bá ń bò ló máa ń níyì.
Surprise.
Yes, surprise mo ṣe fún ẹ, yes. Torí pé ìṣòro tí o máa ń ṣe visa lọ, èèyàn kì í pariwo, èèyàn máa ń kàmù ní kì í pariwo. Ó dẹ̀ mọ̀ pé space mi ò pariwo ìyàwó mi. Ṣé o mọ tó ṣẹlẹ̀? Nǹkan tó wà ní visa yìí ló pọ̀ jù. Trip tí mo lọ ẹ̀ tí wọ́n máa fi lọ trip ẹyọ kan ẹ̀ tó bá dé ìyàwó mi. Area tó gbé yóò pay mi láti bíbẹ̀ òun lọ Màgódò. Tó bá dé, yes! Tó bá dé Màgódò, kókò gbé ọdún kan ní gọ̀fẹ́ get out kiri balance. Banana Island mo ṣe gbé ẹ lọ. Àwọn ẹlẹ́bẹ̀rẹ̀ òfin land. Ibẹ̀ ló máa gbé.
Irọ́ ni o. Banana Island. Èmi, oh my God, I can't wait. I can't wait. Ọkọ mi, ó kàn jẹ́ pé problem tí mo ní ni wípé ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí, baby. Ìwọ tó lè hide irú nǹkan báyìí fún mi, tó fún ẹ ní visa, tó fi process ẹ̀, tó fi ṣẹ́ tó fi gba visa, ó sọ anything fún mi. Ah ah, kí ni assurance pé tó bá lọ kó tó dé sí wọn ní ti gbà ẹ́ mọ́ mi lọ́wọ́?
Ìyàwó mi, ẹrù gbogbogbogbo ló ń bá mi, bá jẹ́ kẹ́rù tèmi bá ẹ kó sọ́ra mi já tí mo máa fi lọ tí mo máa fi dé sí wọn tí nígbà mi lọ́wọ́ báyìí kó tẹ́ kí n máa sọ nìyẹn, kó ṣé wọn ló máa sọ ẹ fẹ́ mi ìyàwó mi.
Ọ̀nà òbí ọkọ mi, má jẹ́ kẹ́rù mi bá yín náà. Ó yẹ kó mọ̀ pé kò sẹ́ni tó lè gbà mí mọ́ ẹ lọ́wọ́. Trust me. Wo, jẹ́ ká fẹjọ́ sílẹ̀, jẹ́ kí n lọ fún ẹni favourite food ẹ.
Nítorí pa mí lè Ọlọ́run.
Let's go. Ah, community international guy.
Hello, baby. Báwo?
Mo wà alright o.
Báwo ni iṣẹ́?
Wo, inú tí wà so stressful jù.
Oníbílí pé mo ṣe ń délé ni.
Pẹ̀lẹ́. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní kó sọ fún kó transfer ẹ wá sí Èkó.
Wo wo wo, baby, o dẹ̀ ní sùúrù náà. Ní sùúrù tí bá ti gba transfer wà finally, tí bá dẹ̀ ti dé, à lọ rí mọ́mísí. Tí bá ti rí mọ́mísí, ẹ dẹ̀ mú date, ẹ lè mọ nǹkan tó máa ṣe.
Mo lè máa bọ̀ l'Ábùjá lọ́la.
Oṣù.
Ẹ mo miss ẹ ni.
Ò ń bọ̀ lọ́la. Oh, baby, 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 baby. Yeah. Èmi gan-an mo ti miss ẹ gan ni.
Ok. Wàá rí mi láàárọ̀ làǹgbà.
Love you, darling.
I love you too.
Bye. Okay. Ọmọ nǹkan tó yàrá jẹ́ ń pẹ́ tí wàá ti gòkè tí bá ti wà lórí bẹ́ẹ̀dì máa pẹ́.
All right.
Hello? Rótìmí ti tẹ. Rótìmí ti tẹ ọká ní ìrù mọ́lẹ̀. Ẹni tó bá lè tẹ ọká ní ìrù mọ́lẹ̀, ó di dandan kó níjọ ọká. Mo fẹ́ kẹ́ make sure wípé ẹ̀mí bọ́ lára ẹ̀ lénìí lénìí kó sọ jígà nínú ilé wọn. Mùsùlùmí ni ọ̀la ló máa sin aago 4 ọ̀la.
But why is it pé pẹ̀lú wa lọ́ọ̀dì sí?
Torí pé mo fẹ́ kájọ wà bí báyìí di ọ̀la tí máa ń travel, torí ẹ̀mí ṣe gbé wá sí bíbáyìí fẹ́ kó sí send off fún mi. Yes.
Ah, no, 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 no. Ìyẹn ò lè possible náà, ó yẹ kó mọ̀ because mo sọ fẹ́ pé mo ní interview fẹ́ rí ẹni láàárọ̀ ọ̀la tó túmọ̀ sí pé I have to leave this place tonight. Kí ló ń sọ yìí? No, mi ò lè sọ.
Ìyàwó mi, tí bá sọ fún mi pé mi mọ̀ wípé o ní interview lọ́la, mo parọ́ fún ẹ. Mo rò mo náà ti plan yẹn lẹ̀ tó fún wa fi di 5:30 to 6 lọ́la, wàá máa lọ, èmi náà máa lọ dédé ó tó. Mo bí ìyàwó mi rí dàbí òun dàbí òun rí kan tí mo rí, ó ń wá mi lọ́wọ́ mi gan. Yes, ó ń pọ̀ gidi. Ṣé wọ́n tó fún mi? Ó ń bí mi kí mi sọ pé mo nà tọ́ kí tó fi Nàìjíríà lẹ̀. Mo lè nà tán ẹ. Ṣé ní black ns o tún black ns rí? O tí mo rí dúdú báyìí ní ẹni sí lọ́kọ̀ sí báyìí. O tí mo rí tó ń ta ni ẹ̀sọ́ o tí mo rí ẹ̀sọ́ 120 lọ́n ta àmàlà fẹ́ lálẹ́ yìí. Kò sí kò tí mo ní ṣe fún ẹ tán Ọlọ́run bá mi tó kún Ọlọ́run.
Ó ga jù, bàbá olówó, bàbá cash. Ẹ̀gbọ́n náà máa wọ̀rí èmi kan tó ń wò yìí, èmi kan bẹ lọ́wọ́ ẹ̀. Ní ìdá tẹ̀ ti transfer, máa bẹ́ẹ̀ lọ pàkílẹ̀ tó mọ́.
Ọmọ tó ṣẹlẹ̀.
Ẹ kí ni? What is it? Ní sùúrù, kí ló fẹ́?
Kí ni ṣùgbọ́n kò ti yé náà?
Mo fẹ́ rest lọ́jọ́ kọ́kọ́ sùn.
Kí ni? Kí ló dé?
Yẹ́n
Gbogbo máa lọ lálẹ́ wọ́n
club ní kí ni?
Yamu.
Ẹ gbé sùúrù.
Ọjà rí sójú.
Ẹ jọ, ẹ kọ́ ọmọ kan tó ṣẹlẹ̀. Ẹ wo bí ẹ máa gbọ́. Ṣé fẹ́ pé owó máa fún yín lówó ṣó ti ẹ ń sìn? Ẹ má jẹ́ ká ṣeré irú àwọn eré.
Ìwà àti tàdá ló lọ sọ̀rọ̀ owó kúlẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ jọ tó lọ, ẹ má pa mi, máa fún yín lówó sẹ́.
Owó yẹn máa ń ju ẹ lójú àbí? Tí ó lọ máa fi wọ́ press àwọn èèyàn káàkiri àbí? Tó bá ti dọ́rùn, wà lọ́ máa fi owó yẹn wọ́ press wọn lọ́rùn.
Ẹ jọ, mi ò oppress anybody, mi ò oppress anybody.
Ìwà àti tani tó bá ti dọ́rùn wàá mọ̀.
Mommy, she wind it all upon me. Say she naughty. Try to put up to her, and she says she gets the conscience. Hey, corner, no don't paro. Don't you be like Caro. If not money, I go give. Oh, baby, as long as you stay, oh, you're all that's in my head, oh. No come finger my brain, oh, because I don't get in my brain. Oh, hey.
Baby, come and take control. Girl, I love the way you roll. Nah, baby, come and take control. Girl, I love the way you roll. I lay me, I adore.
Sorry.
Bruno, yeah. Bruno, ìlú tí ó sọ
Hello? What's up? What? No, ó yẹ kó ti débẹ̀ látàrí àná. Okay, má pè ń padà. What? Hello, Alex. Find Olumide and call me now. Now!
Ṣẹ̀kẹ̀rẹ̀ tó fẹ́ gbà yín lóde, kì máa yí dìtẹ̀ mú wọn ẹyọ. Àṣà tẹ́rọ gọ̀dọ̀, dọ́kọ̀ dúró dọ́lọ́ ṣinṣin. Ìtàkùn tó bá ní kẹrin mọ́gòkè àlọ́, tòun tẹ̀rín náà jọ ń lọ. Don't you dare him, no, no. If you no want palava, Bruno, Bruno, yeah. Bruno, ìlú tí ó sọ
Get up! Yeah.
Ah! Ẹjọ́ tó lọ ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ẹjọ́ tó lọ, ẹjọ́ mi mọ̀ kó tí mo ṣe wọn, ẹjọ́ tó lọ mọ̀ kó mo ti fọ́n gbẹ̀ṣẹ̀ tí mi mo ti fọ́n gan. Ẹjọ́ tó lọ, ẹ mọ̀ tí máa ṣe fún mi, ẹ bá mú fún yín àwọn tẹ́lẹ̀ máa mú mi kọjá ní airport yín, ẹ kọ̀ kún wọn kó mo ti fọ́n bù níbi next available flight tó ń bọ̀ lọ́la, òun máa bá rẹ. Ẹjọ́ tó lọ, ẹjọ́, ẹjọ́.
Ọjà 120 million tó wà lọ́wọ́ ẹ̀dá.
Wà lọ́wọ́ mi, máa gbé dání dọ̀là, kò lè sọnù. Gbé wá! Ah! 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 Bọ́sibínú sẹ́yìn ibi táwọn àdé ẹjọ́ tó lọ lóbi tá ẹbí tó bá yẹ péré ni ẹ bá mi stop ẹ, ẹ̀yin lè gbọ́jà fún mi bẹ́ẹ̀ dẹ̀ ṣe wọ́ bíbá ẹ̀ kò yẹ mi, ẹ ẹ̀ ṣiṣẹ́ ló tẹ bíbá ẹ̀. Ẹjọ́ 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 ọjà tó wà lọ́wọ́ yín, ẹ bá mi gbé. Ah!
Ògbúròbọ̀,
Mo gbọ́.
Òkè nìyẹn o.
Ah, òkè kè báwọn ṣe sọ pé òkè. Èmi náà gbọ́ mi ṣọ́ọ̀pù bíbí yìí ni.
Máa wo ṣe sọ̀rọ̀, ògbúròbọ̀ sọ pé kì í ṣòkè. Let's go there. Ṣé bí mo sọ fún ẹ? Mo sọ fún ẹ lọ́dọ̀ wa náà ti yìnbọn.
Mi ò mọ̀ pé bíbí ló ti Má pariwo, má pariwo, má pariwo. Ìyẹn lè ṣe wà lólè o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lókè? Ìbọn.
Wọ́n ti pààyàn sókè.
Ayọ̀ síbò.
Wọ́n ti pààyàn sókè.
Bẹ́ẹ̀ kalẹ̀. Níbo níbẹ̀?
Kí wàá ló wá ṣẹlẹ̀ báyìí wọ náà báyìí ó náà máa ṣàánú àkàkọ́ bá lélẹ́yìí o. Ó lè jẹ́ àwọn ẹgbẹ́ ìṣó, ó lè jẹ́ àwọn ló pa báyẹn o.
Wo kó ń bẹ àlàyé, ó lè má bí lọ́n bó ṣe wá yìí. Wo farabalẹ̀, kò ṣe gbogbo àwọn tó bá ti pa báyìí lọ́ máa bí lọ́n bó ṣe wà yìí, ó lè jólé bó ṣe wà yìí, ó lè ní wà.
Hello bọ́dà Jamiu, ẹ jọ̀ọ́, ibo lẹ wà, ibo lẹ wà? Ẹ tètè máa bọ̀ ẹ̀yin ibi ẹ̀yin school yẹn la wà, torí ìsìn làwọn SARS máa dé tán máa ní àwọn ọmọ àdúgbò àwọn wọ́n jọ court, wọ́n ṣe kankan, àwọn náà ṣe kankan.
Bọ́dà ó ti mi ọ́. Wọ́n ti mi wọ̀ ló sàn. Wọ́n ti mi. Bọ́dà wọn lọ́sùn ti bẹ́ẹ̀. Wọ́n ti mi àwọn. Wọ́n ti pa wọ́n. Rọ́tìmí,
Rotimi yẹ.
Ẹ jọ o.
Rotimi. Rotimi.
Àti ẹ̀ mọ̀ orí.
Rotimi.
Àti ẹ̀ mọ̀ orí.
Rotimi. Yẹ.
Ó ti dá.
Rotimi. Yẹ. Ẹni ta ló ṣe léyìí? Ta ló ṣe léyìí? Ta ló pa?
Àti ẹ̀ mọ̀ orí.
Yẹ. Mo kú ọ.
Ó ti dá báyìí.
Jésù. Rotimi. Yẹ. Mo kú. Yẹ. Rotimi. Ah! Rotimi. Rotimi. Ah! Yẹ. Mo kú ọ.
Àti iṣẹ́ tí wàá lọ ní àkóbá lélẹ́yìí o.
See, his condition is very critical and it's bigger than this hospital. So we need to transfer him to another hospital, to a teaching hospital.
Ah, kí là ń transfer ẹ̀ fún? Abájọ tẹ fi yọ gbogbo kíní kúrò mi bá.
A lè treat ẹ̀ bí báyìí. Stop, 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 stop talking, please.
Olúmídé, báwo la rẹ̀ jàre?
Bọ̀dá mi, bọ̀dá mi, oníkan tí mo sọ fún yín.
Yeah. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ yìí, bínú, ọlọ́ba, mo ní bí mo wá ṣẹ́, wọ́n lu abóhùn lé, wọ́n lu abóhùn lé, nígbà tí mo lọ bá lé, wọ́n á gbégbá fún mi.
Ẹ ó múlẹ̀ nìyẹn.
Ó ní kí n fi búra pé mo ní sọ fún ẹ̀dá ara ẹ̀ kọ́kọ́ gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ láàrin mi àtòun ní ọjọ́ tí wọ́n bá lé bá sọ bẹ́ẹ̀ bá búra fún. Lẹ́yìn ìgbà yẹn, ó wá introduce mi sí iṣẹ́ tẹ́jọ́ ń ṣe, iṣẹ́ ọjà, pé kí wọ́n gbé ọjà travel lọ sí Brazil. Ó dàbí pé wọ́n á lè flight mi jọ́ tó yẹ kí travel. Wọ́n á pa mí ló tẹ, wọ́n á ká mọ́tò wá rí pé mo ti travel. Òun wá yìnbọn fún mi.
Ah, Olúmídé, báwo ṣe ṣe báwo bá ti jẹ́ kí n mọ̀ náà.
It's okay. Let's just take him out of this place. Nurse!
Ẹ dókítà, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò bó ṣe ṣe, ẹ wá wò náà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ah!
Ah, kí ni? Ah, ẹ ah, báwo kó ṣe máa kú?
Ó ti kú.
Báwo lè ṣe máa Olúmídé, eléyìí lè kú. Ẹni tó ń bá mi sọ̀rọ̀ sísìn, Olúmídé, Olúmídé, ẹ fi mí lẹ̀, ẹ dẹ̀ sọ pé it's okay.
It's okay.
Mo ní ká wá bẹ́ẹ̀ ṣe máa transfer látẹ̀kọ́ ẹ filẹ̀ kó máa rojọ́, ẹ sọ pé ó ti kú. Ẹ ní sùúrù, ẹ má ìdaṣọ bò lójú jàre.
It's okay. It's okay. It's okay.
Ẹ wo dókítà,
But seriously, ta lẹni yẹn?
ọ̀rẹ́ mi mà ní, as a matter of fact gan, business partner mi wàá mọ bó ṣe sọ̀rọ̀ ẹ̀ di apààyàn.
Business partner. Business partner ló lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó sú èmi náà, ó sú èmi.
You know what? I will advise you that pé kó take it seriously. Let them investigate it. I think the police should get involved. You shouldn't keep quiet.
Ní di dandan, ṣẹlẹ̀ bí mo ṣe kúrò nígbà ìsìn police station mo lọ. I have to definitely.
It's better. I think you should do that. It's better.
Ẹ ṣe gan. Ẹ má jẹ́ kó lọ, ẹ má jẹ́ kó lọ, òun nìyẹn ọ̀daràn. Ó wọ́n kò ní sá lọ, ó tẹ́lẹ̀ ìgbà ló sá wá. Ẹ arrest ẹ̀ jáde jọ. So bíbá ni wọ́n sá wá, ó sá wá sòtẹ́ òrè bí àwọn lè rí ẹ. Ẹgbẹ̀rún Samuel sá lọ́wọ́ mọ́lọ́run lọ́wọ́ jọ. Ẹ arrest ẹ. Ìgbà tó wá wò mí kọ́. Ẹ arrest ẹ jáde jọ. Ọ̀daràn burúkú. Hey, watch my car, I'll be back. You're not coming back anywhere. Ó ń lọ ní òní dé mọ́.
Mr. Bode Abiodun,
Yes.
what is going on? I can see that you are not ready to cooperate with us.
But there's nothing to cooperate about. Ah. Mo sọ fún yín, I'm not the killer. I didn't kill him.
Just calm down. Iṣẹ́ tèmi ń ṣe yìí, mo ti ń ṣe ń sìn yìí, á tó ọdún mélòó kan sẹ́yìn. Then ní gbogbo ẹjọ́ tó rò kalẹ̀ àti gbogbo àlàyé tẹ́ ṣe, ó fi hàn wá wípé there's more to it. Please, I'm just pleading. Mo fẹ́ kẹ́ cooperate pẹ̀lú mi.
Can I get a lawyer? I have a right to a lawyer.
Right.
Good.
Is that how you want it?
Yes.
No problem then. Very well then. Please take him out.
Yẹ lómi sáré. Mo ti ń pe fóònù ẹ látẹ̀kọ́ náà, ibo ni fi fóònù sí?
Wo, má bọ̀ lẹ́kọ̀ọ́. Fi gbogbo nǹkan tó bá ń ṣe l'Ábùjá yẹn lẹ̀ kó máa bọ̀ kó wá bá mi lẹ́kọ̀ọ́. Ó lè má bọ̀, má bọ̀, má bọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe l'Ábùjá yẹn ṣàlàfílẹ̀ kó máa bọ̀ nísinsìnyí. Wàhálà ti wà o. Wàhálà gidi, wàhálà wà, wàhálà wà. Ṣẹlẹ̀ máa bọ̀ sísìn. Anything tó ń kó máa ṣe, drop ẹ̀ kó máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé bí idiot Bruno yẹn ni? Tètè máa bọ̀, máa bọ̀, wàhálà wà. Èèyàn kan gbọ́dọ̀ máa kó sọ pé máa rẹ́ mi jẹ tí mo mọ̀ pé mo ní èèyàn tí mo gbẹ́kẹ̀lé. Ọ̀rẹ́ mi kan ni Bruno lórúkọ ẹ̀. Jọjọjọjọ, ṣe kí á gbogbo wọn tó bá lè ṣe kó mẹ́sàn kó òde kò jọ. Ẹ mo mọ ọ̀bọ yẹn dáadáa, ọ̀dán ni o, kò sí kan tí ò lè ṣe o. A jọ wà lórí títí ọlọ́dà ní gbogbo nǹkan tó bá ṣe, èmi náà mọ ìgbésẹ̀ tó lè gbé. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, jọ tètè máa bọ̀, ọ̀rẹ́ ẹkún kọ́, máa bọ̀ náà, máa bọ̀, tó bá dé a máa yanjú gbogbo yẹn. Ok, o ṣe, ok, nonsense.
Honey, take it easy now. Ẹ gbogbo ariwo tó ń pa ikọ́ ní solution now.
Jọ woman tó bá mọ̀ pé òní nǹkan tó wà meaningful láti dá sọ̀rọ̀ yìí, ó better kó dákẹ́ kó fi mi àti ẹ̀ lẹ̀. Kí ni gbogbo rubbish náà? Ibo náà ti ṣerú ẹ̀ kí yàn pa àbúrò mi kó máa lọ sọ fún wọn, kó máa sọ fún wọn ní police station pé nǹkan náà òun pa? Ibo náà ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ wá ní kí n dákẹ́, kí n máa filẹ̀, kí n máa wò ó.
Èmi kò understand gbogbo nǹkan tó ń sọ. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, èmi ò bá ní kó jẹ́ ká fìjà fọlọ́run jà o, ká yàgbá ká mú ká filẹ̀ fọlọ́run.
Ọ̀ ṣe ní gbogbo ìtẹ́tí máa ń ṣe mistake nìyẹn. Gbogbo nǹkan náà Ọlọ́run máa ń dá sí fúnra rẹ̀ gan. O ní láti jà fúnra ẹ. Tó bá jà fúnra ó gọ́ rẹ nìyẹn. Èmi nílùú yìí, irú Bruno yẹn kó sọ pé òun fẹ́ cheat èmi Richie, ibo náà ti ṣerú ẹ̀? Kò lè possible. Nǹkan tó bá máa gbà ní máa bá fà, máa jẹ́ kó wọn lọ sáà pé mi gan nẹ́sẹ̀ mo níyàn lù yìí.
Mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀. Mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ tábàtí bá máa bẹ́ẹ̀ sọ, mo mọ̀ pé ò ní gbọ́ sí mi lẹ́nu. Wọ́n ọmọkùnrin, ìṣàánú èmi o. Ṣàánú mi, tó bá tẹ̀lé ṣàánú mi, kò ṣàánú àwọn ọmọ ẹ̀. Fẹ́lẹ́ gbogbo nǹkan tó fẹ́ máa fà lélẹ̀, èmi máa kẹ́rù máa lọ sí Amẹ́ríkà lọ bá àwọn ọmọ ẹ̀ nìyẹn.
Wo, ìyẹn ló máa better, ó better kò lọ bá wọn lọ́hùn yẹn. Ṣé èmi ṣe wà máa jókòó pa ní sáfògùn bí mo ṣe tó yìí? Èmi Richie, irú èmi sí irú Bruno yẹn, ṣé torí pé ó tóbi ó níkẹ̀ máa gbẹ̀, máa mú balẹ̀.
Bọ̀dá mi, but why tẹ́yìn ò ṣe sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀? Èèyàn pa àbúrò mi, ó tún wá ń lérí mọ́ yín. Ibo ló ti ń ṣòro ẹ̀?
Ó yẹ mí náà lẹ́nu, ó yà mí lẹ́nu gidi gan ni.
Ok, ibo ló wà sí?
Ẹ lọ́yẹ̀ tó máa ti wá dé ilẹ̀, ó ní ká pàdé ní court.
Yeah, fine. Accepted. Court yẹn ló dáa. Torí kò sí bó ṣe fẹ́ ṣe, ó máa ṣẹ̀wọ̀n ni. Àti èyí tó mọ̀ àti èyí tí ò mọ̀ ni màá ròpù mọ́ lẹ́sẹ̀.
Very good, torí mo jẹ́rìí ẹ̀.
Ibo ló ti ń ṣe gbogbo orú rubbish tó ń ṣe yẹn? Ok, bọ̀dá mi, bó ṣe ṣó pé gbogbo nǹkan tá explain fún mi òótọ́ ni.
Tó tọ́ ni. Sórí gbogbo nǹkan tó sọ fún mi ní hospital yẹn, gẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe ṣàlàyé fún ẹ yẹn.
But orú ọjà wo ni òun àti bọ̀bọ́ yẹn rà tí wọ́n ń tà tó ń fọjà ránṣẹ́? Ṣé òun ṣe pé Olúmídé gan tí ń bá wọn involve ní illegal business?
Jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Nǹkan tó yẹ ká mójútó sí ni bí òfin ṣe máa bá wa dá sí. Òfin kan kó jẹ́ kóhun náà kó mójú bọ́lẹ̀ ọjọ́ kan dá ní sẹ̀ríà.
Ìyá ọkọ mi, kí lẹ́yìn fẹ́ jẹ́ kí n sọ fọmọ kọ́ bá yín ps sílẹ̀?
Kí ni ṣé ọ̀rọ̀ oúnjẹ ló kàn sí? No, ṣó sọ fún ẹ pé nípa àwọn ni à ń sọ̀rọ̀ pàtàkì tó tó yìí, òun sọ̀rọ̀ oúnjẹ, èèyàn kú, òun sọ̀rọ̀ oúnjẹ, ìgbé ló ti jọra wọn.
Wo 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 wo, ẹ jọ o. Ṣé gbogbo nǹkan tẹ́ ń fa nsìn, ṣé yẹn ní kí n má béèrè lọ́wọ́ ìyá ọkọ mi pé kí ló fẹ́ jẹ ni? Ṣé bí wọnú kọ́rọ̀ mi wọ̀ ni?
Ẹ wo, ẹ wo, ìyàwó mi, mo wà okay for now. Tó bá yá màmá jọ.
Mo ti gbọ́ ti yín jàre. Ẹ wo, ẹ ṣáàjẹ́ ń wọlé kí n mọ́ bẹ́ẹ̀ ṣe máa jẹun.
Wọlé, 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 ibi ọ̀pá.
Ẹ ṣé gan ma. Thank you for having me. Yes, I think I should introduce myself. My name is Kemi Ogunbiyi, the solicitor for Mr. Olabode Abiodun.
That criminal?
Not yet, ma.
So, kí ni mo lè ṣe fún yín?
Okay, ma. Okay, mo ní kí n kàn béèrè lọ́wọ́ yín ni bóyá ó láwọn nǹkan kan tẹ́ discover during the course of your investigation.
Mi ò ní much láti sọ because bọ̀bọ́ yẹn kò cooperate pẹ̀lú wa. Kò sí bí a ṣe béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kò sọ̀rọ̀. Èmi dẹ̀ ti rí wípé àwọn hard criminals yẹn, wọ́n ṣe máa ṣe nìyẹn.
Not again.
So kò sọ nǹkan kan.
Lastly ma, ẹ jọ̀ọ́, ṣé mo lè gba bail ẹ̀?
Murder case la sọ nígbẹ́.
Ẹ lè gba bail ẹ̀ because already case ẹ ti wà ní court. So anything tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, at least first hearing ẹ̀ máa jẹ́ next week. Okay. So màá advise wípé kẹ́ pàdé mi ní court. Anyway, tẹ́ bá lọ rí ṣá, ẹ lè béèrè IPO ẹ̀, maybe one or two things tẹ́ bá tún ní láti mọ̀, a lè carry yín along.
Thank you very much. You have helped me a lot. Yes, now we see in court. Thank you.
Ṣé Mùsùlùmí ni yín ni tàbí onígbàgbọ́?
Onígbàgbọ́ ni mí.
Ẹ máa wí tẹ̀lé mi, èmi lágbájá, ọmọ lágbájá.
Èmi Sànyà Fádípẹ̀.
Gbogbo nǹkan tí bá bá ilé ẹjọ́ yìí sọ, òtítọ́ ni yóò jẹ́.
Nǹkan tí n bá bá ilé ẹjọ́ yìí sọ, òtítọ́ ló máa jẹ́.
Kí Olúwa wà pẹ̀lú mi.
Kọ́lọ́run wà pẹ̀lú mi.
Yeah. My Lord, ẹ jọ̀wọ́, mo fẹ́ fi àsìkò yìí rọ ilé ẹjọ́ yìí pé kán gbà mí láyè láti béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ Ọ̀gbẹ́ni Sànyà Fádípẹ̀.
You may proceed.
Ọ̀gbẹ́ni Sànyà Fádípẹ̀, ẹ jọ̀wọ́, ǹjẹ́ ẹ lè sọ fún ilé ẹjọ́ yìí, ó ti tó ìgbà wo tí ẹ̀yin àti oníbàárà mi tẹ́ ti ń bá ọ̀rẹ́ yín bọ̀?
Ẹ ó ti pé bíi ọdún 10 sí ìsìn. Àmọ́ ó lọ sàbújá fún ọdún 5. Ìgbà tó padà dé, a tún continue ọ̀rẹ́ wa. Èmi ò mọ̀ pé ọ̀rẹ́ tí èèyàn ti rí tipẹ́ kò ṣe bá ṣọ̀rẹ́ mọ́. Èmi ò mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ yẹn ó tún lè ṣekú pààyàn. Kálẹ̀ mi mọ̀ ni màá ti jìnnà sí.
Kí ló wá fún yín ní assurance pé òun ló pa àbúrò yín tá à ń sọ yìí?
Lọ́jọ́ náà kí ó tún di pé àbúrò mi di olóògbé, ó sọ fún mi pé ọ̀rẹ́ mi sọ fún òun pé òun máa bá òun wáṣẹ́. Èmi ò wá mọ ibi tí èèyàn ti ń báyàn wáṣẹ́ tó tún máa di pé onítọ̀hún tó wá ń ṣe ikú pààyàn. Ah ah, irú ọ̀rẹ́ wo nìyẹn?
My Lord, ṣẹ́yìn náà ti wá rí báyìí wípé oore lásán lóníbàárà mi fẹ́ ṣe kó tó di pé ó di bímọ lọ́wọ́.
Objection, my Lord.
Objection sustained.
Thank you, my Lord. Àwáwí lásán ni Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé ń sọ. Ṣé wọ́n ilé ẹjọ́ ti rí pé Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé ó mọ̀ọ́mọ̀ tẹ́fẹ̀ẹ́nú ẹ̀ láti pa Olúmídé ni? Torí pé o pèèyàn lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ tímọ́tímọ́ tó dẹ̀ fẹ́ wá iṣẹ́ fún àbúrò ẹ̀, o ò jẹ́ kó mọ̀, o ò sọ nǹkan kan fún títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. My Lord, ẹ jọ̀ọ́, ṣé ilé-ẹjọ́ ilé gbà mí láyè láti jẹ́ kí Mr. Ọlábọ̀dé kó bọ́ síta kó wá sọ tẹnu ẹ̀?
Kí Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé Abíọ́dún jáde. Ṣé Mùsùlùmí ni yín ni àbí onígbàgbọ́?
Onígbàgbọ́.
Ẹ máa wí tẹ̀lé mi, èmi lágbájá, ọmọ lágbájá.
Èmi Ọlábọ̀dé ọmọ Pẹ̀lúmi.
Gbogbo ọ̀rọ̀ tí bá bá ilé ẹjọ́ yìí sọ,
Gbogbo nǹkan tí bá bá ilé ẹjọ́ yìí sọ, òtítọ́ ni ó jẹ́.
òtítọ́ ni yóò jẹ́. Kí Olúwa wà pẹ̀lú mi.
Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé, ẹ jọ̀ọ́, oníṣẹ́ wo lẹ ń ṣe gan-an?
I'm a businessman.
What kind of business?
Car dealership. I sell cars.
Ṣé ìdí tẹ́ fi pa Olúmídé nìyẹn?
Èmi kọ́ mo pa Olúmídé. Mo ràn án lọ́wọ́ ni. Olúmídé fúnra ẹ̀ ló wá bá mi. Ìpè ẹ̀gbọ́n òun, which is my own friend. Ìpè àgbà tó ń ṣe tán school lòun ti ń sọ fún pé kó jọ kó bóun wáṣẹ́. Ìpè rather á fóun ní ₦100,000 a month as upkeep. Mo lè rò náà pé kí ló dé tí ọ̀rẹ́ mi ò ṣe fẹ́ fún àbúrò ẹ̀ níṣẹ́. Ìgbà tí mo rò ọ̀rọ̀ yẹn lọ síwájú, mo wá bí mo ní ṣe ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ ní ó ní rárá pé but òun ní feeling ni pé ẹ̀gbọ́n òun lọ ICQ òun láti fi make owó. Bá ro ọ̀rọ̀ yìí pé ICQ bíi ti báwo. But after thinking about it, mo wò náà pé kí ló dé tí ò ṣe ní fẹ́ help àbúrò ẹ̀ kó fún níṣẹ́ tó yẹ pé cash ló ń fún. Mo wá wí pé well, ìrànlọ́wọ́ tèmi lè ṣe fún ni pé kí n fún níṣẹ́, òun mo fún ní iṣẹ́ yẹn. Òun lè ló sọ fún mi pé kí n jọ kí n má jẹ́ kí ẹ̀gbọ́n tòun kó mọ̀ nípa ẹ̀. That's all I did.
Ṣé torí pé o fẹ́ ṣekú pa ló ṣe ránṣẹ́ tó ṣe sọ fún ẹ̀gbọ́n ẹ̀?
Èmi kọ́ mo pa.
My Lord, mo lọ ilé ẹjọ́ yìí ká súgbẹ́jọ́ yìí síwájú ká lè ṣèwádìí tó tó.
Pẹ̀lú gbogbo àlàyé tí a ti gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Sànyà Fádípẹ̀ àti Ọ̀gbẹ́ni Bíọ́dún Ọlábọ̀dé. Mo sún ìgbẹ́jọ́ yìí sí oṣù kejì ọjọ́ 25. Arise.
Bruno, ìlú tí ó sọ ẹ̀ṣẹ̀ kò sí. Ẹ má roko níbi àgbọ̀ǹga ogun àwítẹ́lẹ̀ kì máa ń parọ́ àárọ̀ tó bá gbọ́n àfòpiná.
Excuse me. Ìwọ Ọlábọ̀dé àbí kí ni mo Bruno àbí kí ló ń pè é? Àṣé ọ̀daràn ni mò ń bá gbé. Ọ̀daràn ni mo fi gbogbo ìfẹ́ mi lé lọ́wọ́. Ọ̀daràn ni mò ń bá ṣe.
Besides, it's a long story. Besides me, mọ̀ pé bí mi wà ti rich now. Mi mọ̀.
So, tó bá mọ̀, ò ní pa Olúmídé. Ah. Ah. Tí dúró náà, báwo ni wà tẹ̀gbọ́n mi ṣe pàdé? Ah. Ọlọ́run ọba, kí ló dé tó ṣe wá jẹ́ pé ọwọ́ ọ̀daràn ló fi fẹ́ mi lé lọ́wọ́?
Lóòótọ́, èmi ni mo shoot Olúmídé. Àmọ́ Bísádé, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
You? You?
I can explain.
Excuse me.
Don't tell me that guy is your fiancé. Never, oh, lè fẹ́. That guy is a murderer. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ o. Ìtorí pé o ti win àwọn cases àti ètò win l'Abuja àti tó wá sí kòtò tó wá win. Ìtorí àwọn ṣe pè é. What's the meaning of all this? Ó wá sọ pé o fẹ́ fẹ́ murderer yẹn. Irúfẹ́ wo nìyẹn?
But, uncle, ṣé mo pé tí bá continue case yẹn, ẹ̀yin fúnra yín gan aṣẹ́wọ̀n?
Lọ́nà wo?
Fine. Ṣé ẹ̀yin sọ fún mi pé you are a drug dealer? Ẹ lose ọjà, ẹ lose àbúrò yín. Àwa wí tán, ẹ̀ ń sọ̀rọ̀ Bruno.
But even at that, wọ́n ní tọmọdé ò bá bá tàn, á bá àrọ̀bá. Eléyìí wá kì í ṣàrọ̀bá. Ìtàn tí wọ́n gan fúnra rẹ̀ mọ̀ ni. Láti ìgbà tí màmá ẹ kú, èyí tó jábúrò màmá mi, who has been responsible for your upkeep? Ta ló rán ẹ lọ sí school? Tó fi jáde university, tó fi lọ sí law school. All by myself. Now, tell me, mo gbẹ́ ẹ léyìn tán, ìwọ wá fẹ́ fi eyín yẹn gé mi jẹ.
Uncle, bó ṣe mọ̀ pé èèyàn mẹ́ta lèèyàn ń parọ́. Your doctor, your pastor, and your lawyer. So, what do you expect?
By the virtue of my profession, mi gbọ́dọ̀ discuss it with anybody. You should know better.
Okay. Ẹ dẹ̀ fẹ́ kí win case yẹn. Good.
Bruno. Bruno.
What shall I do? What shall I do? Èwo ni kí n ṣe? Èwo ni kí n ṣe? Ó sú mi. Ó sú mi. Ọba rán ni níṣẹ́. Ọba rán ni níṣẹ́ o. Lọ́sọ̀ọ́dọ̀ ọba. Odò ọba. Òkun o. Iṣẹ́ ọba rèé o. Iṣẹ́ ọba. Kàkà ìṣà ìmájẹ́. Èwo ni kí n ṣe? Ó tójú sú mi. Àfikàrọ̀ etí, àfikàrọ̀ imú, àtúwà fìtà eyín, eyín tí ká kòkòrò. Àṣekù làgbà ń ṣe ọ̀rọ̀. Kí ló dé tó fọmọ rẹ̀ bọ́ rẹ̀? Ó
Bá ní ká continue, tá bá fa gbòòrò, gbòòrò á fa gbòòrò. Mi ì tẹ fẹ́ kẹ́ ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please, please, mi ì fẹ́ kẹ́ ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́.
Ah, ọ̀rọ̀ ebè kọ́ nílé yìí, ó gbọ́dọ̀ withdraw case yẹn ni. Tá bá fa gbùrùgbùrù máa fa gbò, èmi ò dẹ̀ lè jẹ́ kẹ́rù ẹni méjì kó di tèèyàn kan ṣoṣo. Ah, èmi kọ́, àfi kó withdraw ẹ̀. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìsìn, ó ti sọ sí ẹ lẹ́nu, ó dẹ̀ ti buyọ̀ sí i. Wọ́n á jáwọ́ ń bẹ̀. Kò ṣe ni o, wọ́n jáwọ́ ń bẹ̀.
Bruno betrayed me. Ó dẹ̀ dùn mí gan. But I will accept only in one condition.
What condition?
Ìwọ máa lọ́n títí ẹ. Bruno á dẹ̀ máa lọ́n títí ẹ. Else, damn the consequence.
Ó máa withdraw case. Mo ti mọ̀ pé kò lẹ́mi tẹ́lẹ̀. Àgídí lásán ló ní. Ṣó fẹ́ ṣẹ̀wọ̀n ni? Ẹ́?
Ṣé ìwà ló ń wù ṣá? Ìwọ tó wo ṣùṣù tó fi adúrò ọ̀rọ̀ ìpamọ́ fún mi. Ah, ah. Báwo lẹ̀mí mi ṣe máa jọ ẹ́ lójú?
Ó gbàgbé ni.
Pé kí ni?
Wọlé lọ ti ya wèrè olórí burúkú.
Gbèsò lẹ́kọ̀ọ́ bọ́sí bọ́sí bí bọ́sí.
Mo máa gbé fún ẹ, o fẹ́ sálọ àbí? O fẹ́ sálọ àbí? Bọ́ sí báyìí.
Tí bá ti máa yín.
Bọ́ sí báyìí. O fẹ́ sálọ eré ló gbà àbí?
Bọ́sí bí bọ́sí.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Bóyá ọ̀gbẹ́ni kí ló wò? Bọ́ sọ́wọ́ ẹ̀ olórí burúkú lélẹ́yìí ni.
Bọ́ gbowó kí.
O ti ya wèrè àbí? Bóyá bọ́. O ti olórí burúkú lélẹ́yìí.
Dá mi lóhùn tí waste time máa jù sínú ẹ̀.
Èmi ló fẹ́ máa dà láàmú.
Ó yá jù dáhùn. O ti jẹ́ wọ́n lọ máa waste time.
Ṣé kí ajá rẹ̀ àbí olórí burúkú lélẹ́yìí?
Ẹjọ́,
Àbí fẹ́ jẹ́ kí n dẹ́
Ṣó wá ẹ̀mí?
ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Dá. Ah, ó yá bọ́ṣọ ẹ̀.
wo bí ọmọ ọya bọ́ṣù ẹ ṣé kí ni ẹ fún mi àbọ̀ lórí burúkú lélẹ́yìí ni ayé máa bàjẹ́.
Ṣó bẹ́ẹ̀ ni?
Ọlọ́pàá, ọlọ́pàá, ẹ ṣé, ẹ ṣé.
Mi kì í ṣọlọ́pàá yẹn.
Ọjọ́ tá a bá kú ó ládèrè. Ó ti pa ìdàpọ̀ ní o, ó ti di dandan kó ti dàkú o.
Ayé máa bàjẹ́ ọlọ́pàá tó ní bọ̀bọ̀ yìí ṣá.
Ẹ ò rí bálágbára ṣe ṣubú.
So, tẹ́mi ò bá ṣe pàtàkì sí mi, ṣé màá risk life tèmi láti preserve tiẹ̀?
Eh, fine. Oh, help me. Èmi náà dẹ̀ ti help ẹ. Lóòótọ́, mi ò lè gbàgbé ẹ láíláí. But ẹni tó wò ṣùṣù tó pa àbúrò mi, ṣóun ló wá fẹ́ kí padà fẹ́? Mi ì lè fẹ́ ẹ. Ah, anyways, it's over. It's over between us. Thank you.
Mo gbá kan díẹ̀ níbẹ̀ kó tó lọ. Alápàtàkì ló dé tó rí kó tó fi gbé bẹnu. Ọmọ ẹranko tó ti dá lóró ńkọ́. Kò mà sẹ́ni tó gbin lásán kan tó wá fi ká kókó. Dájúdájú ohun àbágbìn là máa ká. Ohun bá ti gbìn ló máa ká. Ojú bá rí mọ́ lópin ayé. Ibi ojú bá rí mọ́ lópin ayé o. Ọjọ́ àbákú ọ̀làdẹ̀rẹ̀. Ọjọ́ àbákú o.
What's the meaning of this? What question?
Question wo ló ń béèrè lọ́wọ́ mi? Ìwọ fi pé ìwọ lè pa àbúrò mi kó tún sọ pé ó fẹ́ fẹ́ àbúrò mi. Ibo náà ti ṣerú ẹ̀?
Watch it.
Ẹ́ dá mi lóhùn náà, ibo náà ti ṣerú ẹ̀?
Watch it. Ayé náà ni.
Ayé iná ti ṣerú ẹ̀. I see.
Ta ló ní mi ì lè ṣe? Dá mi lóhùn. Ọ̀rọ̀ Olúmídé ló fẹ́ fi kẹ́wọ́. Save yourself the stress and take me to court.
Ọ̀nà tó fẹ́ gbà nìyẹn, kémi àti ẹ wá ṣẹ̀wọ̀n, Ọlọ́run ọba ò ní jẹ́.
Ó máa dá ṣe ẹ̀wọ̀n ẹ fúnra rẹ̀ ni, but have it at the back of your mind. Tó bá rìn, máa wẹ̀ yín ọ, I'm watching you.
Kì máa ń parọ́ àárọ̀ tó bá gbọ́n àfòpiná tó lóun ó pa fìtílà ara rẹ̀ ní ó pa ṣẹ̀kẹ̀rẹ̀ tó fẹ́ gbà yìí lóde kì máa ń dìtẹ̀ mọ́wọ́ ẹyọ. Àṣà tẹ́rọ gọ̀dọ̀ dọ́kọ̀ dúró dọ́lọ́.
Yeah, hello Fade. Wo, mo sneak kúrò ní ilé ìsìn ni torí mi fẹ́ kí anybody gbọ́rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Now listen and listen very good. Mo fẹ́ kí ìwà àtàwọn gangs ẹ̀kẹ́ lọ sọ́dọ̀ Bruno nísinsìnyí, ẹ lọ bá mi waste ẹ̀ dànù. Má bèrè question lọ́wọ́ mi sórí. In fact, ibi tọ́rọ̀ ilé dé, tó bá jẹ́ ìṣin lásán ló ń disturb yín ni, ẹ bá mi pa. Kẹ lọ sí ilé ẹ, gbogbo everything tó mí nínú ilé yẹn ni kẹ bá mi pa. Yes, wo, ẹ má jẹ́ kí fìrìgbọ̀n ẹ báyìí lẹ́rù o. Bó ṣe ga tó yẹn, bó ṣe tóbi yẹn, kẹ bá mi yìnbọn. Ìbọn là ń sọ̀rọ̀ nípa ìbọn is no respect of anybody. Ìbọn respect anybody, ẹ pàdánù. Yeah, and tẹ bá ṣe pa lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ pè mí, kẹ́ jẹ́ kí n mọ̀ pé ti carry out instructions mi as quickly as possible. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bá ṣe bá mi sọ̀rọ̀ tó ń sìn sìn, tẹ drop, ẹ lọ sí ilé ẹ straight. Ẹ má fún lára ọ, ẹjọ́, torí Ọlọ́run, torí òun náà smart o. Ok, ó ṣe olùṣì olórí burúkú. Imagine, ẹ kí ló fi mí pè rán náà.
Pick call ẹ now. Oh, the pick call. Bàbá yóò pick call ẹ ṣá. Pick call ẹ. Oh God, God, ibo ni bàbá ìfi fóònù sí? He's not picking his call. Pick your call, pick your call. Ah, ah, torí Ọlọ́run, bàbá yóò pick call ẹ. Ah, pick your call now. This guy is not picking his call. Hey, pick your call now, pick your call, pick your call. Ah, God. Ṣé mi ní pick? Bàbá yóò pick call ẹ̀ ṣá. Ṣé mi ní bọ́ ọlọ́pàá báyìí? Jẹ́ n dial again. Ah, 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 God. Pick your call, pick your call, pick your call. Oh God, kò pick call ẹ̀. Ah, mo ní láti pe ọlọ́pàá, mo ní láti pe ọlọ́pàá. Ibo ló wà? Ah, ibo ló wà? Bọ́dé! Kò pick call. Ah! 15 minutes call. Ibo ló wá gbé fóònù sí lọ? Ibo ni bàbá yìí lọ? Ah! Ah!
Richie, wọ́n ní ẹni tó bá dalẹ̀, ó máa balẹ̀ lọ. Bísádé, igbá ajé tèmi, òun ni wọ́n fẹ́ gbà lẹ́yìn mi. Richie, tí bá ṣe ń pè ẹ́ ní èní, ṣe ló máa jẹ́ pé Ọlọ́run ọba níbi tó bá wà.
Ọjọ́ tá a bá kú
Richie o! Richie o! Richie o!
Bọ́dé! Bọ́dé!
Why not?
What?
Kí ló ṣe?
So, èèyàn burúkú ni ẹ́. I thought you loved me. Ha! So wíwá sí Abuja every 2 weeks. Èmi ló wá lò. Ìbáṣepọ̀ èmi àti ẹ. Nǹkan mi ló fi ṣe.
Kí ló wá sọ? Obìnrin ìwọ tí mi fún ẹ rí.
You this guy, you deserve to die. Ó yẹ kó lọ pa ẹ́ ni. You deserve to die. Go to
Àgbo ewúro fọmọ ní kejì mú tẹ́tí kó gbọ́. Bó o fẹ́ bó o kọ̀ wá mú gbákan díẹ̀ níbẹ̀ kó tó lọ. Alápàtàkì ló dé tó rí mú tó fi gbé bẹnu. Ọmọ ẹranko tó ti dá lóró ńkọ́. Kò má